Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìlérí wípé ìṣèjọba òun yóò túbọ̀ máa ṣe àtìlẹ́yìn fún àwọn ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn yóò túbọ̀ máa pèsè ohun ìgbáyégbádùn tí àwọn wọ̀nyí nílò fún wọn. Nínú ọ̀rọ̀ tí ààrẹ sọ ní ààrẹ ti tẹnumọ́ wípé àwọn ní ìgbàgbọ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà yóò borí gbogbo ìdojúkọ ìdúkokò ẹ̀mí ètí òun kojú lọ́wọ́lọ́wọ́ yìí, tí ààrẹ sì tún wípé pípèsè àwọn ohun èlò ìgbàlódé yóò túbọ̀ mú kí àwọn wọ̀nyí ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìṣèjọba ìpínlẹ̀ Èkó ti kéde rẹ̀ wípé ètò ìlera èyí tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ náà yóò bìkítà fún àwọn olùgbé èyí tó tó 50,000 ní iye. Ètò ìlera náà tí wọ́n pè ní Àlàáfíà Èkó ni wọ́n wípé yóò wáyé ní agbègbè mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, tí sáà kejì ètò náà yóò sì tún bẹ̀rẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí. Olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà Sanwó-Olú lórí ọ̀rọ̀ ìlera, Dókítà Kẹ́mi Ògúnyẹmí, ló ṣe àfikún wípé eléyìí wà ní ìbámu pẹ̀lú èròǹgbà tí gómìnà ní láti wá ojútùú sí ìṣòro tí àwọn ènìyàn ń kojú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Yorùbá wípé ibi tá a bá pè lórí a kì í fi tẹ̀lẹ̀. Lúmọ̀ọ́ká olórin ẹ̀mí Adéyínká Aláṣeyọrí ni ó ti ń kí àgbà olórin jùjú King Sunny Adé lórí ìtàkùn ayélujára. Aláṣeyọrí ni ó ti fi fọ́nrán kan síbẹ̀ níbi tí àgbà olórin náà ti ń fi orin yẹ sí. Aláṣeyọrí sọ bí ó ti jẹ́ ohun àpọ́nlé láti pàdé àgbà olórin náà àti ìfẹ́ tí wọ́n fi hàn sí òun.
Aláṣeyọrí ìjọba aláṣeyọrí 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 ìwà aláṣeyọrí èmi náà aláṣeyọrí.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àgbà òṣèré tíátà Àjọkẹ́ Silva ni ó ti ń sọ nípa fíìmù àgbéléwò tuntun kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Fúnmiláyọ̀ Ransome Kuti, ètí àti ọwọ́ olùdarí eré Bọ́láńlé Austin Peters gbé jáde. Àjọkẹ́ Silva ló mẹ́nuba àwọn ipa kò ṣeé fọwọ́rọ́ dànù etí màmá ìlúmọ̀ọ́ká Fẹlá ṣe nínú jíjà ìjàǹgbara, pàápàá jùlọ fún àwọn obìnrin, tí wọ́n sì rọ àwọn ènìyàn láti lọ wo eré ọ̀hún tó ti wà ní àwọn sinimá láti ọjọ́ 17 oṣù karùn-ún.
This is about the plight of the Egba market women.
Ẹ wọbẹ̀, ẹ da gbogbo ẹrú.
Kábíyèsí, this is concerning the flat rate tax on the women, the water.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọba aláyélúwà Ọba Abdulwasiu Gbọ́láhàn Lawal, Onírù ti ìlú Ìrù, ni wọ́n ti ń kí ìyàwó wọn Olórí Mariam Lawal kú ọjọ́ ìbí lórí ìtàkùn ayélujára. Ọba náà ni wọ́n fi sí láti fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí olórí náà, tí wọ́n sì ń gbàdúrà wípé kí Ọlọ́run kí ó túbọ̀ fi oore ọ̀fẹ́, okun àti ìfẹ́ yí ọlọ́jọ́ ìbí náà ká. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà agbéfìmù síta, oníṣòwò àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ Adekaz, Kazeem Adeoti, ni ó ti ń kí gbogbo àwọn mùsùlùmí òdodo kú ọlá Jímọ̀ ti àná, tí ó sì ti ń fi àkókò náà wí fún àwọn wọ̀nyí wípé kí wọ́n máa lépa ìfẹ́ sí ẹnìkejì wọn, àti wípé ìforíjì ara ẹni kò gbọ́dọ̀ máa wọ́n nínú àjọṣepọ̀ wọn pẹ̀lú àwọn ènìyàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin ẹ̀mí Mercy Chinwo ni ó ti ń lo ẹ̀rọ ayélujára rẹ̀ láti fi kí ọkọ rẹ̀ kú ayẹyẹ oríkádún lórí ìtàkùn ayélujára ọ̀hún ni ó ti fi ọ̀rọ̀ dídùn ṣe àpọ́nlé arákùnrin náà gẹ́gẹ́ bí ẹni tó máa ń ṣùgbà òun, tó sì tún máa ń fún òun ní ìrètí wípé ohun gbogbo yóò bọ́ sípò. Ó ṣe ní àdúrà fún wípé ayọ̀ àti inú dídùn yìí kò ní di ohun àná nínú ilé wọn. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Yorùbá bọ̀ wọ́n wípé bí ọwọ́ eku bá ṣe mọ ló ṣe fi ń bọ́jú. Ẹ jẹ́ a máa ṣe ohun tó bá wà ní ìkáwọ́ wa láti ṣe. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ láòtún máa fi pàdé. Ó dàbọ̀.